Nípa ọmọ tí wọ́n jù sínú odò tá a wò kọjá ní ọjọ́ Thursday kọ́ nìyẹn. So tí àyà àwọn èèyàn já nípa, ah, ṣé obìnrin yẹn ṣó ya ore ni? Ṣé ọmọ náà tó ṣì kú ni? Ṣé kò tí kú? Ológo Ọlọ́run, a ṣàwárí ọmọ náà, ọmọ náà wà láyé, ó wà láàyè nílẹ̀ ń tọ́lọ́run, ọmọ náà ni. So ẹ ká gbọ́rọ̀ láti ẹnu àwọn tí wọ́n ń tọ́jú ọmọ náà. Mummy wa, ẹ jọ̀ọ́, ṣé a lè mọ orúkọ yín?
Orúkọ mi ni Mrs. Olúwadámiláre Halimat. So ọmọ tí gbogbo ayé ń doubt sí pé bí ọmọ yẹn survive àbí kò survive, ọmọ náà ní agbé dání yìí o, ó yè o, ó survive o, kò sí kankan tó ṣe o. So ó ní o, àpapọ̀ gbogbo community Pipeline, ìfọwọ́sowọ́pọ̀ gbogbo wọn lórí ọmọ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo everybody o, àti grandma wa ta ní ládùúgbò, gbogbo wọn gbìyànjú láti rescue ọmọ yìí o. So ọmọ náà ní gbogbo ayé ń wò yìí o, gbogbo Nàìjíríà. Divine rèé o, kò sí kankan tó ṣe o. Divine ọmọ Elizabeth, òun rèé lọ́wọ́ mi yìí o. Kò sí anything tó ṣẹlẹ̀ sọ́mọ o, ó wà healthy o, wọ́n take care dáadáa. So kò sí issue lórí ọmọ náà o.
Ẹ mummy wa, fún àǹfààní àwọn tó ń wò wá láti lè confirm, ẹ jọ̀ọ́, ibo ni kíní ẹ̀ ti ṣẹlẹ̀ gangan gangan? Ibo ló ti ṣẹlẹ̀?
Ní Arárọ̀mí Elijah, lórí bridge ní girl yẹn ti sọ ọmọ yẹn sínú odò. Ibẹ̀ ní incident yẹn ti ṣe, ó ti ṣẹlẹ̀ o.
Ní Badagry Expressway.
Expressway.
Àwọn tó bá ń lọ sí Àgbárá.
Wọ́n máa, àwọn tó bá ń lọ sọ́nà Àgbárá side ibẹ̀ ni ló ti ju ọmọ yẹn sódò. Sórí bíríjì tí mọ́tò dẹ̀ kì í rìn, ibẹ̀ ló gbà, ibẹ̀ ló ti jù sódò. Orí bíríjì yẹn gangan ló dúró sí tó ti ju ọmọ yẹn sínú omi náà.
Ẹ jọ̀ọ́, báwo ni ìyá ọmọ yẹn? Ṣé ìyá ọmọ yẹn ṣó wà okay àbí kò wà normal? Ẹ jọ̀ọ́.
Ìyá ọmọ yẹn kò wà normal.
Kí lẹ sọ ná? Kò ṣe kí ni?
Kò wà normal, ó ní mental issue ló jẹ́ kó lọ ju ọmọ yẹn sínú omi. Even though gan ọmọ yẹn níyà, ìyá ọmọ gẹ́ yẹn níyà, ó ní bàbá. So wọn ló kàn kúrò ní láàárọ̀ ọjọ́ yẹn ló gbé ọmọ yẹn pọ̀ sẹ́yìn. Àwọn gan náà sọ pé àwọn náà ti ń wa. So kò ní ìyá ẹ, kò déédéé ju ọmọ sódò o, kò wà normal ni o. Gbogbo Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ bá wa help ọmọ àti ìyá o.
Kí lẹ pé orúkọ ọmọ yìí lẹ́ẹ̀kan sí?
Divine lorúkọ ọmọ náà o.
Ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ lẹ fẹ́ kàn ṣe fún ọmọ yìí àti ìyá gangan? Because àwọn èèyàn ti ń pè, ah, ṣé ọmọ yẹn ṣó wà láyé ni? Kí la lè ṣe fún ìrànlọ́wọ́ lẹ fẹ́ kàn ṣe fún ìyá ọmọ àtọmọ gangan pàtó?
Ìrànlọ́wọ́ tí mo fẹ́ kàn ṣe fún ìyá àti ọmọ, gbogbo ọmọ Nàìjíríà, ẹ jẹ́ bá mi ràn Elizabeth lọ́wọ́, Bukola Elizabeth, ẹ jẹ́ bá mi ṣàánú ẹ̀. Àìsàn yẹn kàn déédéé kọlù ni o. Wọ́n ló lọ sí school, ó ti school dé ní kinní yẹn ṣẹlẹ̀ sọ́mọ yẹn o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi ràn Elizabeth lọ́wọ́ o pẹ̀lú Divine o. Ẹ jọ̀ọ́, Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́ o. Ó san kò san, Ọlọ́run ní fi rè dán gbogbo wa wò o. Àní fojú sunkún ọmọ o, àní dààmú lórí ọmọ o.
Àmín. Mummy, ẹ nínú ọ̀rọ̀ tẹ́ sọ tẹ́lẹ̀, ẹ ní mummy ọmọ tẹ́ gbé dání, ẹ ní ó lọ sílé ìwé.
Bẹ́ẹ̀ ni, ó lọ sí MAPOLY, that is Moshood Abiola Polytechnic ló lọ. Ó dẹ̀ ṣẹ̀ parí OND ló dé, kó lọ ṣe HND náà ní issue ó ṣẹlẹ̀ sí o.
Ẹ mummy wa, kí ni àrídájú tẹ̀yin gan fi sọ pé ara mummy ọmọ yóò yá tẹ́lẹ̀? Ṣùgbọ́n because àwọn èèyàn ti ń ṣépè, ah ah, ṣábí àwọn lílé àbí abíágbá, kí ló ṣẹlẹ̀ gan-an? Ah ah, ó ṣe máa sọ ọmọ sínú omi, ọmọ tó fine bá ẹ̀wọ̀n, ọmọ tó bó ṣe rẹwà. Hey, Divine.
Due to medical line tí èmi wà, due to medical line tí a wà, dọ́tí ṣẹ̀ṣẹ̀ ju ìbọn ọmọ yẹn ṣe ń sọ̀rọ̀ tí gbogbo èèyàn ń sọ pé kinní èèyàn tó jọmọ sódò tó tún jókòó sórí bíríìjì tó jókòó, that means pé ọmọ yẹn ò wà normal. So bàtọ́ dẹ̀ gbọ́mọ yẹn wá sí area wa ní àdúgbò wa ní Pipeline, mo ti pọ́ ọmọ eléyìí tó ń sọ̀rọ̀ báyìí. Kódà màmá tó màmá gan náà, màmá tó jẹ́ grandma wa ládùúgbò gan, àwọn gan náà rí pé yes, ọmọ yẹn gan, ọmọ yẹn ò wà normal. So kọ́ má nà ọmọ yẹn mọ́, kán fi sílẹ̀. So pátá yẹn dé station bí ta ti wá ń gbà tá ti get àwọn family, ta get àbúrò ẹ̀kọ́ tó ń ṣiṣẹ́ ní GB, wọ́n ṣẹ̀ wá declare fún wa pé ọmọ yẹn ò wà normal. Wọ́n dẹ̀ try fún wa ní station yẹn wẹ́ bá a dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn o ní station. Wọ́n gbìyànjú o ní Mòrògbó police station, wọ́n gbìyànjú fún wa gan-an. IPO, gbogbo wọn, wọ́n ṣáà try fún wa o. Àwọn oníjẹ́ ká mọ gbogbo details lady yẹn.
Ẹ jọ̀ọ́, ṣé ìyá ọmọ náà, ṣé kò sí ilé ọkọ ni? Ṣọ́kọ mọ̀ pé ó fẹ́ lọ sọ ọmọ nù ni, àbí báwo ló ṣe jẹ́? Ìbéèrè táwọn èèyàn ń béèrè là ń béèrè lọ́wọ́ yìí o.
Mi ò mọ̀ nípa issue girl yẹn lọ títí bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n bí wọ́n ṣe sọ, wọ́n ní pé ọmọ yẹn ń gbé pẹ̀lú àwọn parents ẹ̀ ní, kò gbé pẹ̀lú màmá ẹ̀, kò gbé pẹ̀lú ọkọ ẹ̀. Òun àti parents ẹ̀ náà jọ ń gbé, kò gbé pẹ̀lú ọkọ ẹ̀. So wọ́n gbàdé àgbà tó dẹ̀ ti bímọ, wọn náà kì í fi bẹ́ẹ̀ gbé ọmọ yẹn fún mẹ̀tí ọgbẹ́ tó máa ń pariwo pé ọmọ òun, ọmọ òun, ọmọ òun. So yẹn kàn ní pé nǹkan sáré lọ ṣe nǹkan ta náà ni wọn mọ̀ pé ó ti gbọ́ mo ti bọ́ síta.
Ó yá, kí lẹ fẹ́ káwọn èèyàn ṣe fún ọmọ yìí yìí? Kẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan sí ká lè palẹ̀ kù Lórí ẹ̀.
Mo fẹ́ kẹ́ ẹ ràn wá lọ́wọ́. Mo fi Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, mo fi Jésù Kristi, mo fi bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà. Ẹ jọ̀ọ́, bá mi ràn Divine, ẹ bá mi, especially Elizabeth, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ìyẹn mummy ọmọ yẹn.
Ìyá ọmọ yìí.
Ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, wọ́n ní ìyá ọmọ yìí nídìí ìrànlọ́wọ́, ó wà mental disorder. Àbí mummy, you want to say something?
Yes, sir.
Yeah, we are live. They are watching you all over the world, ma.
Well, I thank God for the baby life. The baby, they brought the baby to me. We rescued the life of the baby. Me and my girl. My name is Florence Abalaba from Bayelsa State. Abalaba family. My local government, this Opokuma Kolokuma.
Again?
Opokuma Kolokuma.
Opokuluma.
Yes.
Thank you.
So as we rescue the life of the baby with my daughter. Since from that day, Thursday, from this time, the baby is with me. So we need help. Glory is the second person wey dey help me, dey taking care of the baby. Glory Obubo, taking care of the baby. She today Saturday, Sunday, she's not here. She's not come. So as from tomorrow, she will come back. She will come for work. She dey under me, learn the work. Yes. So we need Nigeria to help us. We need help to support the pikin and the mother.
And the mother.
Yes, and the mother. Because the mother is not okay. We please Please, medically, Physically, Spiritually, to taking care of the mother and the taking care of the baby.
Medically. Physically. Spiritually.
Because I dey sleepless night because of taking care of this baby. Now all over my body. Now it's paining me everywhere. So we need help to taking care of the baby.
The baby.
Yes, so that if someone dey healthy, before the person will take fit taking care of the baby. Mama when dey taking care of the baby
Is an elderly woman.
Elderly woman. We need We need help for the Nigeria.
So mama, so we need help. To help the baby and
They help the baby and the mother. Please, we need help.
Thank you, ma.
Thank you.
Ẹ àfọ bàbá, ó yẹ kí wàá bá wa ṣàdúrà fún ọmọ yìí ní lẹ́ẹ̀kan sí ni ó, ọmọ tó fún ẹ̀ báyìí ẹ kò bá wa ṣàdúrà fún, then àwọn èèyàn tó fẹ́ ràn lọ́wọ́ náà, Ọlọ́run ràn wá lọ́wọ́.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillahi.
Nígbà tí wọ́n gbé ọmọ ẹ wá sí community wa, torí pé a rí gbogbo community ni ó dìde láti pé bọ́lá sì máa survive fún ìgbésí ayé ọmọ yìí. A sì dúpẹ́. Tá a bá gbìyànjú, tọ́lọ́run bò bá fún wa sí, kò sí tí a fẹ́ sí. Nísìnyí ọmọ ẹ ti wà ní àlàáfíà ara, kò sí kan tí ó sí.
Alhamdulillahi.
Gbogbo ẹni jẹ́ pé akí gbogbo mọ̀mọ́ jẹ́ pé wọ́n gbìyànjú, àwọn abiyamọ, Ọlọ́run sábà tọ́jú ọmọ tiwọn náà. Ọlọ́jọ́ kọ́ ọmọ tiwọn náà ní àlùbáríkà.
Àmín.
Ọlọ́mọ tí gbogbo tí ń jogun àìsàn, ọlọ́mọdé òsèlè sí wọn.
Àmín.
Gbogbo ọmọ Nàìjíríà pátá àti ẹ̀yin òṣìṣẹ́ náà, àti gbogbo yín o.
Amoka TV.
Amoka TV, àkèyìn o. Wọ́n sábà dúró tì yín o. Ẹ̀ ní ṣiṣẹ́ sí o.
Àmín.
Ẹ̀ ní ṣiṣẹ́ sí o. Gbogbo yín lẹ́ fi gbẹ̀tọ̀ yín pẹ̀lú Ọlọ́run.
Àmín. Àmín.
Ẹ̀ ní rí dààmú.
Àmín.
Gbogbo ọmọ Nàìjíríà tẹ́ pé a pè é pé kó ràn án lọ́wọ́, Ọlọ́run sàrìn ẹnìkọ̀ọ̀kan yín lọ́wọ́ o.
Àmín. Àmín.
Sàrìn ẹnìkọ̀ọ̀kan yín lọ́wọ́.
Àmín.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.